بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم وزد وبارك على خاتم الأنبياء والمرسلين نبينا الأمين وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àlékún kí Ọlọ́run Ọba, àlékún gẹ̀rẹ̀ kí Ọlọ́run Ọba kí ó jẹ́ ọmọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ń tẹ̀lé ìlànà wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan títí di ọjọ́ ìgbéda kìyàmà. Lẹ́yìn wá gbà náà, pẹ̀lú ògo Ọlọ́run Ọba ní àsìkò yìí, nínú àwọn ẹni rere, àwọn ẹni dáadáa, àwọn èèyàn ńlá, àwọn tí wọ́n lámìlaka nídìí ẹ̀sìn yìí tá a tún mú láti ṣàlàyé ọ̀rọ̀ wọn, ìtàn wọn, bọ́n ṣe lo ayé, bí wọ́n ṣe gba àrìn ẹ̀sìn Ọlọ́run Ọba lọ́wọ́. Ìkànnù wọn òun náà ni ìyá wa Khadija bintu Khuwaylid. Khadija bintu Khuwaylid, kọ́lọ́n kó má ṣàbà yọ́nú sí. Khadija bintu Khuwaylid, gbogbo wa mọ̀ pé Khadija, Khadija orúkọ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ ní tó gbajúmọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa náà sì mọ̀ pé ìyàwó Ànábì sallallahu alayhi wa sallam. Tọ́ kí ni tá a fẹ́ sọ nípa rẹ̀? Khadija, orúkọ rẹ̀ àti ìdílé tó ti wá, kò síyèméjì níbi wípé Khadija ó wá láti ìdílé Quraysh. Ìdílé Quraysh lòun náà ti wá. Bàbá sì fẹ́ sọ̀rọ̀ nípa orúkọ rẹ̀, a máa sọ pé Khadija bintu Khuwaylid ibn Asad ibn Abdul Uzza ibn Qusay ibn Kilab ibn Murra ibn Ghalib al-Qurashiyya al-Asadiyya radiyallahu ta'ala anha. Tó Khadija, bàbá tó bí iná ń pè ní Khuwaylid, Khuwaylid ibn Asad, ibn Asad òun ni bàbá tó bí Khadija. Tó bàbá tó bí Khadija yìí, èèyàn ńlá ni nínú àwọn tí wọ́n ń gbé Mẹ́kà tí wọ́n sì wà pẹ̀lú Quraysh. Kódà ìjéyàn ńlá rẹ̀, ìjéyàn ńlá Khuwaylid bàbá tó bí Khadija, ó géènì ìjẹ́líjẹ́ǹdẹ̀ látara ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lásìkò jahiliya. Ìkànnú àwọn ọba Yaman, ìkànnú àwọn ọba Yaman ó fẹ́ wá jí Alhajarul Aswad, òkúta dúdú ni, ó fẹ́ wá jí gbé ní Kaaba. So Khuwaylid bàbá Khadija, òun ni òjò rí gbé, òun ni òjò rí gbé. Ńgbà tán wá rí wípé atalẹ́ni tó jẹ́ akin tó dá ọba Yaman padà tí òjò rí Hajarul Aswad gbé, ló bá di Khuwaylid. Àtìgbà yẹn láti sọ́dọ̀ lórí wọn pé ìwọ yìí aṣáájú ni ọ́. So Khuwaylid bàbá Khadija èèyàn ńlá ni láwùjọ àwọn Quraysh. Tó ẹ wá rí ìyá tó bí Khadija radiyallahu ta'ala anha, ìyá rẹ̀ Fatima ni, Fatima bintu Zaida ibn Jundub, Fatima bintu Zaida ibn Jundub. Tó ìyá wa Khadija, kọ́lọ̀ kó má ṣàbá yọ́nú sí, ó jáde nílé ńlá, nílé eré, ó jáde ní fámìlì tó ṣe wípé kìí ṣe fámìlì tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ àwọn Quraysh. Tó òun ló fi jẹ́ wípé ìṣẹ̀mí tó ṣe lásìkò jàhílíyà, ìṣẹ̀mí ìgbádùn ni, ìṣẹ̀mí ká sọ pé àwọn ọmọ olówó, àwọn ọmọ bọ̀tí, ẹ̀hẹ́, àwọn tán rí jájẹ dáadáa, irú ìṣẹ̀mí yẹn ni ó ṣe kí ni o, òun ló gbé radiyallahu ta'ala anhu. Tó bó ṣe ń dàgbà, nígbà tó pé ọmọ 15 years láyé, ẹnìkan nínú àwọn tó jẹ́ àwọn èèyàn ńlá, nínú àwọn tó jẹ́ àwọn èèyàn ńlá láwùjọ àwọn Quraysh, wọ́n máa ń pè ní Abu Hala ibn Zurara at-Tamimi. Abu Hala ibn Zurara at-Tamimi, òun ló wá kọẹnu ìfẹ́ sí Khadija, ó sì lọ bá àwọn èèyàn rẹ̀ kó ń fẹ́ fẹ́ Khadija. So ó fẹ́ Khadija nígbà tó wà ní Khadija pé bí ọmọ ọdún 15 years láyé. So ó fẹ́ Khadija, Khadija wọ́n ṣe ìyàwó. So ó bí ọmọ méjì fún, ó bí Hala, ó sì tún bí Hindu fún. Àmọ́ kò pẹ́ kò jìnnà, Abu Hala yìí ó ṣaláìsí, kò pẹ́ rárá tó fi ṣaláìsí. Bọ̀bí ń dà pé chief àwọn èèyàn rẹ̀ ni, bí ká sọ pé olórí, ká sọ pé baálẹ̀ àwọn fámìlì rẹ̀, olórí ẹbí wọn pátápátá, òun ni Abu Hala yẹn. So ó lówó gan, so ó fi property púpọ̀ lẹ̀ fún Khadija. So kò pẹ́ kò jìnnà, lẹ́nu míì tún wá lẹ́yìn ìgbà tí Khadija tó ti lose ọkọ ẹ̀ alákọ̀ọ́kọ́ tó bímọ méjì fún. So ẹlòmíì tún wá.
Òun náà tún bá Khadija sọ̀rọ̀, òun náà ló ń fẹ́ fẹ́. Wọ́n pè òun ní Atiq ibn Aid al-Makhzumi. Atiq ibn Aid al-Makhzumi, ó bá Khadija sọ̀rọ̀, Khadija tún gbà, ó fẹ́ òun náà. So òun náà bímọ ẹyẹ kan fún, wọ́n ń pè ní Hindu. Hindu ọmọkùnrin ni ó bí fún. So kò pẹ́ kò jìnnà náà, ìyẹn náà tún ṣe kí ni o, ìyẹn náà tún kú. Olówó nìyẹn náà o, torí pé èèyàn ńlá ni. So àwọn èèyàn ńlá ni wọ́n ń fẹ́. So ìyẹn náà kò tún pẹ́, ó tún ṣaláìsí. So lẹ́yìn yẹn, Khadija ó tún fẹ́ lòmíì, ó tún fẹ́ lòmíì lẹ́yìn ìgbà tó fẹ́ Abu Hala, lẹ́yìn ìgbà tó fẹ́ Atiq, lẹ́yìn náà ló wá fẹ́ arákùnrin kan tí wọ́n ń pè ní kíni o, Saifi ibn Umayya, Saifi ibn Umayya. So Alimami Ibn Abdulbar ó tiẹ̀ ní tarjama fún arákùnrin yìí nínú tírà àwọn al-Isti'ab. So Alimami Ibn Hajar àwọn náà ní tarjama fún ẹni tá à ń sọ yìí. So àmọ́ òun náà, Khadija ò bímọ fún, Khadija ò bímọ fún tóun náà fi ṣàìsí. So lásìkò yẹn, Khadija wá decide pé òun ò má rí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jábẹnugọ Quraysh náà wá ń wá fún Khadija láti fi ṣaya, torí pé wọ́n mọ̀ pé èèyàn ńlá ni, obìnrin rẹ̀ ni. Torí pé láwùjọ àwọn Quraysh, lákọ̀ọ́bù tán máa ń fún, orúkọ tán máa ń pè, wọ́n máa ń pè ní At-Tahira, ẹni mímọ́, Al-Afifa, obìnrin tí ó ṣe ranù, wọ́n mọ̀ pẹ̀lú ẹ̀. Kódà pẹ̀lú owó rẹ̀ àtàwọn èèyàn ńlá tó fẹ́, wọ́n mọ̀ sí Sayyidatu Quraysh, olórí àwọn Quraysh. Obìnrin ni o, olórí àwọn Quraysh. Àmọ́ gbà tọkọ kẹta kú, bó ti yẹ pé ọ̀pọ̀lọpọ̀ kútùbù àtàrọ́jù ọkọ méjì náà máa ń fi rinlẹ̀, àmọ́ inda tahqiq ó fi rinlẹ̀ pé ọkọ mẹ́ta ló fẹ́, méjì ló bímọ fún, ó bímọ méjì fún ọkọ alákọ̀ọ́kọ́, ó bímọ ẹyọ̀kan fún ẹlẹ́ẹ̀kejì, kò bímọ rárá fún ẹlẹ́ẹ̀kẹta. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣàìsí fún un. So ẹlẹ́ẹ̀kẹta yẹn tọkọ ti kú, ó wá decide pé òun ò ṣe kí ni o, òun ò má rì mọ́. Gbogbo àwọn tí wọ́n ń wá fún nínú àwọn abẹnugan Quraysh, kò gbà fún wọn, kò gbà fún wọn. Ntí Khadija wá ṣe radiyallahu ta'ala anha, òun ni wípé ó fèsì, ó dẹ̀mí ara rẹ̀ lámúrè láti dájú kọ káṣòwò, torí pé àwọn ọkọ rẹ̀ tí ó fẹ́ ní gbogbo wọn, wọn lówó, wọn lọ́rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn náà olùṣòwò ni wọ́n. So lẹ́yìn ìgbà yẹn, ó bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, ó bẹ̀rẹ̀ sí ní ṣòwò, ó bẹ̀rẹ̀ sí ní ṣe business lọ́lọ́kan òjọ̀kan. Tó ìgbà tó yá, wọ́n máa ń pè nìkan ní Khuzaima, ọmọ uncle Khadija ni. Khuzaima yìí ló wá bá Khadija sọ̀rọ̀ pé tó business ẹ tó pọ̀ tó o máa ń dá àwọn èèyàn lóko owó, o máa ń dá business papọ̀ pẹ̀lú àwọn ọkùnrin. So mo gbọ́ nípa bọ̀bọ̀ kan o, bọ̀bọ̀ yẹn, ah, ó ní àmánà, aláfọkàntán èèyàn ni, ẹni dáadáa ni, olóòótọ́ ni. Kí ló rí sí tó bá ṣe kí ni o, tó bá bá sọ̀rọ̀, tó bá ń bẹ́ ṣe kí ni o, tí máa ń bẹ́ mójútó business ẹ̀, pàápàá jùlọ èyí tó bá ní ṣe pẹ̀lú pé afẹ́ṣẹ́ ní àjò lọ sí ìlú Sham láti lọ kó ọjà wọlé. So ó tiẹ̀ nídìí ẹni tí ó sòótọ́ ní area yẹn. Tó Khadija wá ó agree. Khadija ló wá rán ni sí Abu Talib nígbà yẹn. Ó rán ni sí Abu Talib pé tó wọn, kódà wọn ló gbé gift lọ pé tó jọ ọmọ ìyá rẹ̀ yẹn dẹ́ fún mi kó mọ bá mi ṣe business, kò ní sàbúrú. Wọn lábú Talib ò fẹ́ fi ànábì ilẹ̀ sallallahu alaihi wasallam, torí kó fẹ́ràn rẹ̀ gan, ìsì máa sún mára, ìmọ̀ ṣe dá, ìmọ̀ gbọ́lá fún lórí àwọn ọmọ tó bí gangan fúnra rẹ̀. So àmọ́ Khadija bí ń dà pé ó jẹ́ èèyàn ńlá láwùjọ yẹn, kì í ṣẹni tí Abu Talib lè ṣe kí ni o, tó lè reject offer rẹ̀. Torí náà ó agree láti fi ànábì kalẹ̀ fún sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n tó fà ànábì kalẹ̀ fún láti máa bá a ṣòwò, tó into àmánà tó kọ́kọ́ gbélé lọ́wọ́ òun ni pé ó rán lọ sí Sham. Tó ríran lọ sí rán ànábì tí Khadija rán ànábì lọ sí Sham láti bá a ṣòwò, ó lọ́mọ ọ̀dọ́ rẹ̀ kan tó fi ti ànábì pé kó máa ràn án lọ́wọ́, wọ́n máa ń pè yẹn ní Maisara. So gbogbo bí wọ́n ṣe wá wà lórí ìrìn àjò yẹn sallallahu alayhi wa alihi wa sallam, ànábì sallallahu alayhi wa sallam, wọ́n rí ìjálàfọkàntán, wọ́n rí ìjálàfọkàntán lọ́dọ̀ rẹ̀, wọ́n rí ìjálàfọkàntán àti ìjẹni tó ṣe kí ni o, ìjẹni tó lóòótọ́, ẹni tí èé mú kan mọ́kan, ẹni tí èé mú owó olówó, tí èé mú mọ́ra àwọn lọ́lọ́kan òjọ̀kan. So eléyìí ńgbà tó wá dé, òun ló wá bá Khadija sọ̀rọ̀ pé ah, ẹni tó ní ń ṣe kí ni o, ẹni tó ní ń tẹ̀lé fún ọ̀rọ̀ business lásìkò yìí, ah, mímọ́ Ọlọ́run o, òun ti ń ráwọn èèyàn, òun ò fẹ́ ríru rẹ̀ rí.
Pàápàá jùlọ gbogbo àwọn oríṣiríṣi iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lásìkò tí Ànábì sallallahu alaihi wasallam tó lọ sí Sham, nípa pé ó bá Rọ́hìbù, ó bá pàdé olórí ìjọ àwọn Kírísítẹ́nì, ó bá pàdé ìyẹn, ó accuse, ó béèrè lọ́wọ́ Maisara pé ta lọkùnrin yẹn, ó sọ bó ṣe jẹ́ fún un. Ibi tá Ànábì jókòó sí sallallahu alaihi wasallam, abẹ́ igi kan ni. So olórí ìjọ yẹn sọ fún Maisara pé tó fa innahu lam yajlis tahta hadhihi ash-shajaratu qat illa an-nabi, ẹnìkan kò tí ì jókòó sábẹ́ igi yìí rí àfikún tó ń jẹ́ ànábì Ọlọ́run. Gbogbo àwọn iṣẹ́ ìyanu, miracles ọlọ́kùnrin jọ̀kan tí yẹn náà wá rí, ìgbà tó wá délé, ó wá rò fún kíni o, ó rò fún Khadija pé ah, ẹni eléyìí èèyàn ńlá ni o. Lẹ́yìn yẹn, n tí wọ́n tún wá òwò tán tún wá lọ ṣe ní Sham, èrè ọlọ́kùn òjọ̀kan, èrè tí ó ṣe wípé wọn kò, Khadija ò jẹ́rú èrè bá nìrí ńlànàbì kó wálé fún sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Tó ìgbà tá ànábì dé sallallahu alayhi wa sallam, pẹ̀lú àwọn qualities tá ànábì rí lára Khadija radiyallahu ta'ala anha wa ardaha, ànábì ní interest, Khadija ní interest láti fi ṣe kí ni o, láti jẹ́ ká ànábì kó jọ kọ wọn. Lẹ́yìn ìgbà tọ́pọ̀lọpọ̀ àwọn abẹnugan Quraysh, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn ńláńlá tó ti wọ́n bá Khadija, tí Khadija sọ pé òun ò ṣe, òun ò ṣe, òun ò ṣe. Fúnrara Khadija ló wá pe ọmọ ọ̀dọ̀ rẹ̀, wọ́n pè ní Nafisa. Òun ló wá wò pé tó bó ni Muhammad, bó ló ṣe rí sí ẹni, èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni. Ẹ mo wá fẹ́, ó wù mí láti fi ṣọkọ náà ni. Ìyẹn ní ẹgbẹ́sẹ̀ ní fún mi, màá bá yín ṣe kí ni o, màá bá yín yanjú rẹ̀. Ìgbà tí yòó tó sọ pé òun ó bá Khadija, òun ó bá ṣe kí ni o, òun ó bá yanjú ọ̀rọ̀ fífẹ́ láàrin àwọn àtàlẹ́ sallallahu alaihi wasallam. Ìyẹn wá lọ dàbí ọgbọ́n lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé tó Muhammad Allah tatazawwaj, tí ò ní márì látijọ́ yìí ni, tí ò ní márì ni? Òun ni à ẹ máa márì, àmọ́ kò sí tí mo fẹ́ fi márì, yìí lówó, yìí lówó, yìí ní téèyàn fi ń gbóbìn sílé, so yìí lè sọ fún mi. What about tó bá rẹ́ni tó lè ṣe kí ni o, tó bá rẹ́ni tó lè kéta fún nǹkan báyẹn tí ó mójútó, tó ní nídìí láti máa ṣe wàhálà? Wọ́n á ní pé ah, ta ni? Wọ́n á ní Sayyidatu Khadija, ọ̀gá yín náà ni Khadija. Ah, Khadija bó? Ah, ọ̀gá mi, rárá o, rárá, ìgbà. So ìyẹn wá ní Nafisa náà tó wá dàbí ọgbọ́n lọ́dọ̀ Ànábì pé má worry, tó bá ẹ pé o bá ní interest yín lọ bá tó ṣe yẹn. So Ànábì ṣáà ni mo fẹ́ràn ọ̀gá, àmọ́ irú èmi kéré sí wọn. So radiyallahu anhu. So Nafisa lọ bá Khadija pé tó iṣẹ́ ti ń dáhùn, iṣẹ́ ti ń dáhùn díẹ̀díẹ̀. So ló bá sọ fún Khadija pé tó má worry, ìwọ wá rán ni sí Muhammad sallallahu alaihi wasallam pé tó ọgbọ́n Nafisa sọ, ó sọ báyìí báyìí. Ànábì dojúbolẹ̀ sallallahu alaihi wasallam tó bẹ́ẹ̀ ni, ok, tó o sì fẹ́ràn mi lóòótọ́, lóun fẹ́ràn. Ànábì wa rán ni sí, ń rán ni sí Abu Talib tí ń ṣe ẹ̀gbọ́n bàbá rẹ̀ pé tó báyìí ní nǹkan tí ń ṣẹlẹ̀. So lẹ́yìn yẹn, so wọ́n gbéra lọ sí ilé Khadija. So nínú àwọn tán jọ lọ sọ yìgì Khadija, Hamza tá a sọ̀rọ̀ rẹ̀ lánàá, Hamza náà ń bẹ nínú wọn, Hamza ibn Abdul Muttalib, òun náà ń bẹ nínú àwọn tán jọ lọ sọ yìgì Khadija radiyallahu ta'ala anhum ajma'un. So lẹ́yìn ìgbà náà, lẹ́yìn pé Khadija ó ti di kíni o, ó ti di ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó rẹra rẹ̀ ńlẹ̀ púpọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Owó rẹ̀ ó fún Ànábì kó máa ná lọ, kìí ṣe pé ẹjọ́ a nídìí owó kan bí kan ẹ lọ mú. Gbogbo tí mo ní ìwọ ló ní, gbogbo tí mo ní pátápátá ìwọ ló ní, sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Tọ́ lẹ́yìn ìgbà tí wọ́n fẹ́ra wọn, tí Ọlọ́run ọba ní kí Khadija kó rẹra rẹ̀ ńlẹ̀ fún ọkọ rẹ̀ tí ń ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba ó kádàrá kí èso ìyàwó ó bẹ̀rẹ̀ sí ní yọ Ànábì sallallahu alayhi wa sallam. So Khadija ó bímọ fún wọn ní Zainab ló kọ́kọ́ bí. So lẹ́yìn náà ó bí Ruqayya, lẹ́yìn náà ó bí Fatima. So kódà wọ́n ní lẹ́yìn ìgbà tó bí Fatima, àwọn Quraysh fẹ́ máa fi ṣe yẹ̀yẹ́ pé ọ̀rí Muhammad, obìnrin ní ń bíjọ látijọ́ kọ́lọ́n tó wá padà wá fún ní Qasim. So n ta fẹ́ fàyọ́ mẹ́ ni wípé gbogbo ọmọ tá Ànábì bí láyé rẹ̀ sallallahu alaihi wasallam, gbogbo wọn pátápátá Khadija ló bí fún. Abnahu Taha sab'atun hum Qasimun wa Zainabun wa Ruqayyatun wa Fatima Umm Kulthum Umm Kulthum, Ibrahim àti tani o, ó ti pé báyìí, Zainab, Ruqayya, Fatima, Umm Kulthum àti Al-Qasim àti Ibrahim àti Abdullah. So gbogbo àwọn ọmọ yìí, ẹnìkan péré ní èṣe ọmọ Khadija nù wọn, òun náà ní Ibrahim, tó ṣe wípé Mariyatul Qibtiyya àwọn ló bí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó lẹ́yìn eléyìí, Ìsìláàmù Khadija radiyallahu ta'ala anha, gbogbo wa la mọ̀ pátápátá tó máa sọ pé àwọn òwò lọ́wọ́ kan gba Islam, Khadija number one. Kódà nínú àwọn àfáà tí wọ́n ṣe ìkáyà ìjìmá, wọ́n rìpọ́ọ̀tù ìfẹnukò gbogbo àwọn onímọ̀, gbogbo àwọn àfáà Islam pátápátá pé Khadija o, awwal man aslam, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam. So hadith eléyìí tí kálukú wa tá a mọ̀, hadith pé Anabi sallallahu alayhi wa sallam ó ń bẹ nu Gharu Hira, àbí ó ń bẹ nu Gharu Thawri, níbi tó ti ń ṣe kíni o, níbi tí ti ń ronú nípa tọ́lọ́run ọba tí Màláíkà Jibril tó ti yọ sí, tó gbó jìgìjìgì, tó ní máa kà, tó ní kíni kí n máa kà yín máa kà, máa kà, kíni kí n máa kà yín máa kà, máa kà, kíni kí n máa kà yín máa kà, tí àyà alákọ̀ọ́kọ́ ní fi sọ̀kalẹ̀. Òtútù mú ànábì, ó lọ sílé. Ìgbà tá ànábì délé sallallahu alaihi wasallam, ìyá ọ̀dọ̀ ìyàwó rẹ̀ ló lọ. So ó túmọ̀ sí wípé ẹni rere ni Khadija, torí pé téèyàn tọkùnrin bá wà tó bá tí nǹkan kan bá ń ṣe, àbí tó bá ní issue kan lọ́nà kan àbí kejì, tó bá ṣe wípé ilé ni ó lọ láti lọ fi ẹ̀dùnnú rẹ̀, láti lọ rub mind pẹ̀lú ìyàwó rẹ̀, ó túmọ̀ sí pé obìnrin rẹ̀ ló ń tàn. Àmẹ́lòmíì tí nǹkan bá ti ń bà á lẹ́mìí jẹ́, ó lè jọ́dọ̀ ọ̀rẹ́ kan ní ó lọ, àbọ́dọ̀ bàbá kan, àbọ́dọ̀ màmá rẹ̀, àbọ́dọ̀ bàbá rẹ̀ lẹ́lòmíì ó lọ. So lílọ sílé ńgbà tá Ànábì sallallahu alaihi wasallam, ńgbà tí màláíkà Jibril gbó jìgìjìgì tó tútù mú, tó ṣe wípọ́dọ̀ Khadija ní ló lọ lẹ́sẹ̀kẹsẹ̀, ó túmọ̀ sí pé ẹni rere ni Khadija, ó sì bọ́ ọkọ rẹ̀ lò dáadáa. Tó nígbà tó ṣe léyìí, ní tí Khadija sọ fún òun ni wípé wallahi la yukhzika Allahu abada, Ọlọ́run ọba ò ní dójú tì ọ́ pẹ̀lú tó lórí, torí pé innaka latasilu rahim, torí pé ìwọ máa ń sokùn ẹbí papọ̀, wa tu'inu alkalala, àwọn tí wọ́n tàn lẹ́nì kankan, ìwọ ló máa ń ràn wọ́n lọ́wọ́, wa tu'inu ala nawa'ibil haqq, ó sì máa ń ràn àwọn èèyàn lórí òdodo, ó máa ń ṣe kí ni, ó máa ń kún wọn lọ́wọ́ lórí òdodo. Gbogbo àwọn tán jọ́lẹ̀, ìwọ ló máa ń ṣàánú wọn, ìwọ ló máa ń dúró tì wọ́n tó fi máa ń já lágbára. Pẹ̀lú dáadáa tó níyìí, n tó ṣẹlẹ̀ sí ọ yìí kò lè ṣe kí ni, kò lè já burú. So n tí Khadija wá sọ lẹ́yìn ẹni pé ó dà já lọ sọ́dọ̀ ọ̀nkù mi. Ó wá mú lọ sọ́dọ̀ ọ̀nkù rẹ̀ tán tàmà sí Waraqa ibn Nawfal. Waraqa ibn Nawfal radiyallahu ta'ala anhu. Waraqa ibn Nawfal yìí Kírísítẹ́nì ni, lórí ẹ̀sìn Nasara ló wà lásìkò jahiliya. Tó ó wá jẹ́ ọ̀nkù fún Khadija. Ó wá Khadija wá narrate ní tá Nabi sallallahu alaihi wasallam tó sọ pé òun rí, ó wá narrate gbogbo ẹ̀ fún Waraqa. Tó ànábì náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó wá sọ pé tó Muhammad, ṣé bí Khadija ń tọ́ lòun rí, ṣé bó ṣe rí náà nu àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní bó ṣe rí náà nu. Ó wá ní wípé wallahi, òun fọlọ́run ọba búra, la in kuntu hayya, tí mo bá jẹ́ ẹni tí ń bẹ láyé, hina yukhrijuka qawmuk, nígbà táwọn èèyàn rẹ̀ ó padà lé ọ jáde, la ansurannaka nasran mu'azzara, ẹni nínú àwọn tí wọ́n kún ọ lọ́wọ́, tí wọ́n ràn ọ́ lọ́wọ́, òun ni màá wà. Li annahu lam ya'ti bima ji'ta bihi rajulun qat illa wa'udi illa udi, torí pé nìkan ò ní múrú ń tó mú wáyìí àyàfi káwọn èèyàn mú un lọ́tà, àbí káwọn èèyàn sọ́dọ̀ ta wọn. Tọ́ ẹ Wárọ́kọ̀ ó sọ fún Khadija àtànẹ́bì pé tó irú tó rí yẹn, irú namus tí irú tí ma sọ̀kalẹ̀ fún Musa àtàwọn ànábì Ọlọ́run ọba yòókù, irú sáyẹn rẹ̀ òun lòun náà rí pé kó fọkànbalẹ̀, kò sáburú. Tọ́ lẹ́yìn ìgbà yẹn, bí bẹ́ẹ̀ ànábì sallallahu alaihi wasallam bó ṣe gba mẹ́sẹ̀jì Islam, ẹwọ́ ẹni tó kọ́kọ́ dé sí ọwọ́ wọn ni Khadija. Òun làlí Imam Ibn Kathir rahimahullahu ta'ala wọ́n sọ nínú tírà àwọn Al-Bidaya wa Nihaya, wọ́n kó ti al-Imam Ibn Ishaq, wọ́n ní wa amanat Khadijatu bintu Khuwailid wa saddaqat bima ja'ahu min Allah. Wọ́n ní Khadija bintu Khuwailid ó nígbàgbọ́, ó sì gba tí ànábì mú wá látọ̀dọ̀ Ọlọ́run ọba gbọ́, ó gbàgbọ́ lódodo, débi wípé wa azaratuhu ala amri, ó ran ànábì lọ́wọ́ lórí ẹ̀sìn tó gbé wá.
Wa kanat awwala man amana billahi wa rasuli. Òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbọ́ Ọlọ́run Ọba gbọ́ àtòjíṣẹ́ rẹ̀. Òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbọ́ Ọlọ́run Ọba gbọ́ àtòjíṣẹ́ rẹ̀. Wa saddaqat bima jaa minhu. Òun náà lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gba tí Ọlọ́run Ọba mú wá, òun lẹni tó kọ́kọ́ gbà bọ́ lódodo. Fa khaffafa Allahu bidhalika an rasuli. Khadija lọ́lọ́run Ọba ló ń sábàbí tó fi ṣe kíni o, tó fi ṣe kíní yẹn fúfúyẹ́ lára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, torí n tó ń rí nígbà yẹn ó kọjá agbára rẹ̀. So ẹni tọ́lọ́run bá wá fi ṣe kíni o, tó fi tẹ kíní yẹn mọ́lẹ̀ tí ò fi jẹ́ ká Ànábì sallallahu alaihi wasallam, tí ò fi jẹ́ kó di bá mi, òun ni Khadija radiyallahu ta'ala anha. La yasma'u shay'an yakrahuhu min raddi alayhi. Lẹ́yìn ìgbà yẹn Khadija ò ní gbọ́ nǹkan kan nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ kúsọ̀ ń pa Ànábì ní sallallahu alaihi wasallam, àtàwọn tí wọ́n ń pè nírọ́, àtàwọn tó ń pè Ànábì nírọ́, tí inú Ànábì ó wà máa bàjẹ́, illa farrajallahu anhu biha. Àfi kó ṣe wípé Khadija lọ́lọ́wọ́n bá ló máa fi ń ṣe kíni o, ló máa fi ń wáìpù kíní ẹ̀ off. Gbogbo táwọn èèyàn bá ti ń pè nírọ́, táwọn bá ti ń bẹnu àtẹ́lù, táwọn ń bú, táwọn fi ń ṣe yẹ̀yẹ́, Khadija lọ́lọ́wọ́n bá máa fi ń ṣe kíni o, Khadija lọ́lọ́wọ́n bá máa fi ń suppress kíní ẹ̀ kó má bàa wúwo lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó Ànábì sallallahu alayhi wa sallam, Khadija Ọlọ́run ọba lò ń sábàbí dáadáa fún nínú dáwà rẹ̀. Kódà nínú ẹni tí àwọn mùsùlùmí ò gbọdọ̀ gbàgbé lórí ilẹ̀, Khadija number one ni. Torí pé bí dáwà yẹn ṣe dé, tí ẹ bá ṣe wípé sábàbí tọ́lọ́run ọba subhanahu wa ta'ala ńlá tó fi Khadija ṣe ni, bóyá ọ̀nà míì, ìtàn míì là bá máa pa nípa ìtàn Islam. Àmọ́ Khadija ó dúró púpọ̀ gẹ́gẹ́ bí obìnrin, ó dúró ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tó báyìí ni Islam ṣe ń ṣe kí ni o, báyìí ló ṣe ń dàgbà sókè díẹ̀ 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 díẹ̀. Ànábì ń pe àwọn èèyàn ní bòńkẹ́lẹ́, wọ́n wọ Darul Arqam, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe dáwà rẹ̀ ní bòńkẹ́lẹ́. Àwọn èèyàn ń wọnú ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Àwọn Quraysh wọ́n ti ń feel threatened, wọ́n ti ń rí wípé àwọn ti ń kó wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bẹ lára àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́n ti ń fi àwọn lẹ̀, wọ́n ti ń lọ join Muhammad. Abubakar kì í ṣara àwọn mọ́, èèyàn ńlá dẹ̀ nínú àwọn Quraysh. Uthman, Sa'd ibn Abi Waqqas, gbogbo wọn báyẹn tán jẹ́ èèyàn ńlá nínú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti kúrò lára wọn, ti lọ join Ànábì sallallahu alaihi wasallam. Tó wọ́n gbé àwọn ìgbésẹ̀ ọlọ́kan òjọ̀kan lórí wípé àwọn fẹ́ dá Ànábì dúró àti tí ó gbé wá. Tó nínú rẹ̀ òun ni pé wọ́n kọ́ lọ bá Abu Talib, wọ́n wọ̀nà pé tó bá wa ká ọmọ ìyá rẹ̀ lọ́wọ́ kù, bá wa ká lọ́wọ́ kù, ní tó ń ṣe yìí yusaffih ahlamana, gbogbo làákàyè wa ló ti pè lágọ̀tán. Kódà ó ń bẹnu àtẹ́lu alihatina, ń bẹnu àtẹ́lu àwọn òòṣà wa, dì í lọ́wọ́ mú o. Tó Abu Talib kò ṣe kí ni o, kò dá Ànábì dì lọ́wọ́ mú. Wọ́n tún lọ bá lẹ́lẹ́kejì pé tó ọmọ ìyá rẹ̀ dì í lọ́wọ́ mú, tọ́ ọ̀bá ilé ṣe this time around, ìwọ àti ẹ̀ àjọ ṣe kí ni o, àjọ gbé yín sípò kan náà ni, àwọn àjọ bá yín jà. So Khadija, Abu Talib ó lọ bá Ànábì sallallahu alayhi wa sallam láti ṣe kí ni o, láti rìpọ́ọ̀tù ń táwọn Quraysh nǹkan gbé wá nípa wípé kóun di Ànábì lọ́wọ́ mú. Ànábì sallallahu alayhi wa sallam ó sọ gbólóhùn rẹ̀ tó gbajúmọ̀ yẹn pé wallahi law wudi'at ash-shamsu fi yamini wal qamaru ala yasari ala an atruka hadha al-amr fa wallahi la af'al hatta yudhhira Allahu hadha al-amr aw yahlika ahad al-fariqayn, ahadu al-fariqayn. Òun fọlọ́wọn bá búra, tán bá gbé òòrùn sọ́wọ́ òun ọ̀tún, wọ́n gbé òṣùpá sọ́wọ́ òun òsì, ẹ mọ bó ṣe lágbára tó. Kò sí ní tán fi torí ẹ̀ gbé sórí ọwọ́ òun ọ̀tún àtòsì, òun ni wípé torí kóun bá lè fi ẹ̀sìn tóun ń pe àwọn èèyàn sí, torí kóun má bàa lè pè sí díẹ̀ mọ́. Khadija, Ànábì sallallahu alaihi wasallam pé òun fọlọ́wọn bá búra kóun ò ní ṣe, òun ò ní fi ilẹ̀ láéláé títí tọ́lọ́wọ́n bó fi ṣe kí ni o, tọ́lọ́wọ́n bó fi pa ìkan nínú àwa ikọ̀ méjèèjì, àwa ikọ̀ òdodo àtàwọn ikọ̀ irọ́ tó jẹ́ tàwọn Quraysh. Abu Talib wá sọ fún pé imdi lima turid, ntọ́ fẹ́ máa ṣe yẹn mọ̀ wọ́rí, fa wallahi lan uslimaka lahum abada. Òun fọlọ́wọ́n bá búra, ìyìn ní fà ọ́lẹ̀ fún wọn láíláí. So nígbà táwọn Quraysh tún ti rí pé Abu Talib kàkà kí ó lè lára ọmọ ìyá kinní kan, ìṣẹ́ni tún ṣe kíni o, ìṣẹ́ni tún lágbára sí i, òun náà wá kéde káàkiri gbogbo ìgboro Mẹ́kà pé àwọn fẹ́ dẹ́yẹ sí àwọn Banu Hashim, àwọn fẹ́ boycott wọn. So nínú àwọn nǹkan tí wọ́n kọ, kódà wọ́n kọ agreement yẹn, wọ́n jẹ́ kó wà written, wọ́n lọ só mọ́ Kaaba. Nínú àwọn kan tó kọ síbẹ̀ ni wípé la nankihuhum wala La nankihuhum, ẹnìkankan ò ní fẹ́ ọmọ àwọn Banu Hashim, ẹnìkankan ò ní fẹ́ ọmọ wọn, ọmọ wọn náà ò dẹ̀ gbúdọ̀ fẹ́ ọmọ wa. Ẹ̀hẹ̀, la nabi'u minhum, a ní rà lọ́wọ́ wọn, a sì ní tà fún wọn. Wala nasilu sababan min asbabi rizqi tasilu ilayhim, yasilu ilayhim, a ní jẹ́ kí ọ̀nà kan náà àwọn ọ̀nà tárísìkì fi má dọ́dọ̀ àwọn èèyàn, a ní jẹ́ kó dọ́dọ̀ wọn. Tó ẹni tá a bá wá rí tó wá lọ ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Banu Hashim, òǹtàn náà ti dáràn. So n tí àwọn Kùrẹ́ṣì ṣe leléyìí. So àwọn Banu Hashim, àwọn tán jẹ́ family Anabi sallallahu alaihi wasallam, ọ̀pọ̀lọpọ̀ wọn gba Islam, àmọ́ wọ́n ṣe látara pé ọmọ wa, ẹ ṣe wá sọ pé fìyà jẹ ọmọ wa, àbí nítorí kíní wájọ nílùú yìí ni ànígbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n wá ṣe kíni, wọ́n wá jáde kúrò ní gbòòrò Mẹ́kà, wọ́n wá lọ sí ṣíìbù Banu Hashim, bí abúlé wọn níta Mẹ́kà, ibẹ̀ ni gbogbo wọn wà. So lásìkò yìí kò sí tí àwọn mùsùlùmí ò fi sustain owó Khadija àti ọrọ̀ rẹ̀ nínú àwọn kan tí wọ́n ń lò nù lásìkò yẹn. So ó jura rẹ̀ lẹ̀ fún Anabi sallallahu alaihi wasallam púpọ̀ àti fún ẹ̀sìn Islam. Tó títí tẹ́bi fi ń ṣe kí ni o, ebi pa ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí àtà àwọn tí wọ́n ṣe mùsùlùmí tí wọ́n dúró ti Anabi sallallahu alaihi wasallam látara pé ọmọ wa àníjẹ́ ká burú ṣe, àníjẹ́ kí ṣùtá kankan kan. So wọ́n dúró. So ọ̀pọ̀lọpọ̀ wọn ni ṣùtá ṣe, ẹlòmíì, àwọn ẹlòmíì kú láti pàṣẹ ìṣẹ̀lẹ̀ yẹn. Tó àmọ́ ńgbà tó yá, wọ́n padà ṣe kí ni o, àwọn kan padà dìde nínú àwọn Kùrẹ́ṣì pé ẹ gbọ́ná, kí ló le tó nǹkan yìí ná, táwa bẹ̀rẹ̀ tí àwa fi wá dìde, táwa sọ pé àwọn Banu Hashim nǹkan báyìí láàmú fojú wọn rí. Ẹ ti gbàgbé irú àwọn èèyàn tán, irú èèyàn tán jẹ́ ń lu yìí, èèyàn ńlá mà ní wọn, bàbá wọn ẹ ti gbàgbé ni, bàbá wọn ní mójútó Kaaba, Abdul Muttalib. Àwọn tó jẹ́ àwọn tó ṣẹ̀ wọ́n dálẹ̀, ẹ ti gbàgbé ipò wọn lu yìí ni. Rárá o, ànígbà àwọn èèyàn náà wá lọ ṣe kí ni o, náà wá lọ da agreement yẹn rú. Wọ́n lọ bá àwọn Kùrẹ́ṣì pé irọ́, ànígbà àwọn ìwé agreement burúkú tẹ́ kọ yìí, ànígbà kan ṣe kí ni o, kí àwọn ọmọ Banu Hashim kan máa kú lẹ́yọ kankan látara ibi. Òun náà fà tí wọ́n fi ṣe kí ni o, wọ́n fi ba kíní jẹ́. So lásìkò yẹn, Khadija radiyallahu anha, kò pẹ́ nígbà tí wọ́n violate ẹ̀, tí wọ́n bà agreement náà Kùrẹ́ṣì ṣe jẹ́ láti ṣe àwọn mùsùlùmí ní ṣùtá àtàwọn ẹbí àwọn Anabi sallallahu alaihi wasallam. So kò pẹ́ sígbà yẹn tí wọ́n kúrò ní gbàgede Banu Hashim tán padà sí ìgboro Mẹ́kà yẹn. Kò pẹ́ sígbà yẹn ni Abu Talib, kò pẹ́ sígbà yẹn ló kú. Lẹ́yìn ìgbà yẹn, a rí nínú àwọn olùkọ̀tà tí wọ́n ní lẹ́yìn ìgbà tí Abu Talib kú, àwọn kan ní ọjọ́ 3, àwọn kan ní 35 days, àwọn kan ní ó fẹ́ẹ̀ tó oṣù káàbọ̀ ní Khadija náà wá ṣaláìsí radiyallahu ta'ala anha. So kíkú tí Khadija kú, ó bà Ànábì lẹ́mìí jẹ́ púpọ̀ sallallahu alaihi wasallam, débi wípé Ànábì sallallahu alaihi wasallam sọ pé tó nígbà tí àwọn èèyàn ń pè mí nírọ́, ó nìkan mo rí lẹ́gbẹ̀ẹ́ mi tó lódodo ni ọ́. Nígbà táwọn èèyàn dẹ́yẹ sí mi, òun nìkan ló dúró tì mí pẹ̀lú owó rẹ̀. Ànábì máa ń sọ bẹ́ẹ̀ nípa Khadija radiyallahu ta'ala anha wa ardaha. Tó Khadija ó ní ipò tó wà ga púpọ̀ nínú ẹ̀sìn Islam. Gbogbo àwọn náà ti mọ bó ṣe rìn sí Ọlọ́run ọba lọ́wọ́ lẹ́nu píríọ̀dù tí ó lò pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Píríọ̀dù tá Ànábì nídìí igi lẹ́yìn ọgbà ni Ọlọ́run bá fi Khadija lọ́lọ́run bá fi ṣe fún un. Ó wá ní àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú rẹ̀ tí máa túmọ̀ sí wípé Ànábì nífẹ̀ẹ́ rẹ̀ gan sallallahu alaihi wasallam. Nínú rẹ̀ òun ni wípé arábìnrin kan wọ́n ń pè ní Juthamatul Muzaniya, ó wá kanlẹ̀kùn Ànábì sallallahu alaihi wasallam ńjọ́ kan. Ànábì ní ta ni? Ó ní Juthama. Ànábì ní irọ́, Hassana ni ó wọlé. Gbà tí ó wọlé, Ànábì bàbàrà arábìnrin ní púpọ̀ débi pé ó bọ́rì dáwù rẹ̀, ó tẹ́ ẹ sílẹ̀ fún pé jòkólé, ó sàpọ́nlé rẹ̀ gan. Gbàtà arábìnrin yìí wá lọ, ìgbà tó lọ, Aisha wa ni Ànábì tá lára ìyá àgbàlagbà tó wàhálà yìí lẹ̀ wá pọ̀, ilẹ̀ wá sí ilẹ̀ wá bàbàrà rẹ̀ bíi pé wọ́n ní nínú àwọn èèyàn Khadija nù, nínú àwọn èèyàn Khadija náà, fámìlì Khadija ni. So nígbà tí Khadija kú, bá Ànábì ṣe ń ṣe sáwọn fámìlì rẹ̀ àtàwọn alásùnmọ́ rẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ànábì máa ń respect wọn. Nínú tá Ànábì máa ń ṣe sallallahu alaihi wasallam, òun ni wípé ìyàwó Aisha radiyallahu anha, ìwáyà náà ń bẹnu Bukhari, ó ní Aisha ní ìjowú ẹnì kankan láyé yìí tó tó bí mo ṣe máa ń jowú kí ni o, mo ṣe máa ń jowú Khadija. Ìyìn sì mọ́, ìyìn mọ́ tóun ti bíbí ṣe máa yẹn, ìyìn wá rẹ́ nìkan tí máa jowú tó tó kí ni o, tó tó Khadija. Li anna nabiyya sallallahu alaihi wasallam kana yukthiru min dhikriha. Torí pé ànábì máa ń sábà jọ̀rọ̀ rẹ̀ lẹ́nu púpọ̀. Gbogbo ìgbà ní Khadija, gbogbo ìgbà ní Khadija, gbogbo ìgbà ní Khadija. Àti yàtọ̀ sí yẹn, tá ànábì bá tá a bá ti pa ẹran lé wa, àwọn páàtì ẹran kan ànábì ó ṣe kí ni o, yóò da sọ́tọ̀, yóò nìkan lọ gbé fún àwọn èèyàn Khadija. So ànábì máa ń ṣe kí ni o, yìí máa ń rántí rẹ̀, yìí sì máa ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu gan. Gift lọ́pọ̀lọpọ̀ gbà ànábì máa ń sẹ́ndì ẹ̀ sí, máa ń sẹ́ndì ẹ̀ sí ilé wọn, sallallahu alayhi wa sallam wa radiyallahu anha. So ìyàwó Khadija radiyallahu anha, Aisha gbìyànjú lọ́pọ̀lọpọ̀ gbà láti gbé ọ̀rọ̀ rẹ̀ fúyẹ́ lẹ́mìí ànábì sallallahu alayhi wa sallam. Aisha gbìyànjú púpọ̀ pé láti ẹ̀ ní ìyá arúgbó tẹ́tẹ́ ẹ̀ máa ń sọ ní àtijọ́ yìí, laqad abdalakallahu khayrun minha, laqad abdalakallahu khayran minha. Ẹ̀ anábì má dààmú ara rẹ̀, Ọlọ́run ọba ti fi ẹni tó lóore jù lọ, ó ti fi jàrọ̀ fún ọ. Ó ti fi ẹni tó dáa ju Khadija lọ, ó ti fi ṣe kí ni o, ó ti fi jàrọ̀ fún ọ. Anábì ní la má abdalani Allahu khayran minha. Irọ́, Ọlọ́run ò fẹ́ni tó lóore jàrọ̀ fún mi. La ilaha illallah. Ọlọ́run ò fẹ́ni tó lóore jù lọ, kò fi jàrọ̀ fún mi, torí pé òun nìkan ni mo rí. Òun ló nígbàgbọ́ sí mi nígbà táwọn èèyàn pè mí nírọ́. Òun ló dúró tì mí pẹ̀lú owó rẹ̀, pẹ̀lú owó rẹ̀ àti gbogbo ohun tó ní pátápátá. Gbogbo àwọn ọmọ mi tí mo wá bí pátápátá, òun ló bí fún mi. Òun ló bí, òun nìyá àwọn ọmọ mi, radiyallahu ta'ala anha. So ìgbà tí Aisha tó ní nígbà tóun ti sọ ní tóun sọ yẹn, tá ànábì ti fóun lésì yẹn, òun wá ń rí wípé bóun bá ṣe ń gbìyànjú láti máa dárúkọ Khadija, láti máa gbé ń fúfú yẹn fún ànábì, òun ní ìrántí ànábì fi máa lágbára sí pa rẹ̀, radiyallahu ta'ala. Gbogbo ìgbà tóun bá ń gbìyànjú láti máa sọ pé òó tati ẹ̀ ní Khadija tẹ́ ń dárúkọ nǹkan, ta ni Khadija, ìgbà yẹn nífẹ̀ẹ́ rẹ̀ ó tún wá ṣe kí ni o, yóò tún wá lágbára sí, lànàbì ó tún máa dárúkọ rẹ̀ sí, lànàbì ó tún máa dárúkọ rẹ̀ sí, sallallahu alayhi wa sallam wa radiyallahu anhu. Tó Khadija ẹni ńlá ni, ó sì wà nípò tó lágbára púpọ̀ nínú ẹ̀sìn Ọlọ́run ọba. Nínú ọlá Khadija radiyallahu ta'ala anha, òun ni anabi sallallahu alayhi wa sallam ó ní Bashiru Khadijata biljanna, Bashiru Khadijata bi baytin minal janna. Ẹ fún Khadija ní rò ó pé Ọlọ́run ọba ti kọ́lé kan fún alìjanna. Ìkànnú àwọn ọlá rẹ̀ ni. So nínú àwọn téèyàn ó tí mùsùlùmí ó fọwọ́ sọ̀yà nínú àlùmọ̀ yìí pé lágbájá ọmọ àlìjánà ni, Khadija náà ń bẹ nínú wa. So tó bá ń sọ pé àwọn ọmọ àlìjánà, àwọn ọmọ àlìjánà, a kàn máa ń dárúkọ pé àwọn mẹ́wàá tí wọ́n gba sàtífíkẹ́tì àlìjánà látàyé, torí pé rìwáyà wọn wá lẹ́ẹ̀kan náà, pé Abubakar ọmọ àlìjánà ni, Umar ọmọ àlìjánà, rìwáyà wọn wá lẹ́ẹ̀kan náà, ẹ̀kan náà lànàbí sallallahu alaihi wasallam ló fún wọn ní ìró àlìjánà. So torí ẹ̀ la máa ń sọ pé al-asharul mubashsharuna bil janna. Wà ilá àwọn sàábì ànábì pọ̀ tá ànábì máa ń sọ pé tó lágbájá ọmọ àlìjánà. So Khadija, anabi sallallahu alaihi wasallam ó sọ fáwọn èèyàn pé tó ẹ bá ń sọ fún pọ́lọ́wọ́n ọba, òun tiẹ̀ ti nílé, ó ti nílé mbẹ́, ó yàtọ̀ sí pé ọmọ àlìjánà ni. Ẹ bá ń sọ fún pọ́lọ́wọ́n ọba ti fún un nílé kan nínú àlìjánà, radiyallahu ta'ala anha. Nínú ọlá tí ń bẹ fún Khadija tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò sábà nírú ọlá náà, òun ni wípé Ọlọ́run ọba látòkè sánmà keje lọ́nlọ́run lórí àlàáràṣì rẹ̀ lọ́lọ́run ọba ti ń sọ fún Jìbìrìlù pé kó máa sálámà sí Khadija. La ilaha illallah, la ilaha illallah. Jìbìrìlù wá sọ fún ànábì pé tó Ọlọ́run ọba ó sọ fún kíni o, ó ní ń sọ fún wọn pé kó ọba òun jíṣẹ́ fún Khadija pé mò ń sálámà sí. Jìbìrìlù náà wá sọ, ẹ Khadija náà wá sọ pé tó ẹ mọ bí mi náà sọ fún pé wa alayhi salam, ẹ bá ń dá sálámà padà fún Jìbìrìlù pé èmi náà ṣe kíni o, èmi náà ń dá sálámà padà fún. Irú èèyàn wo ni ó jẹ́ kó didi Ọlọ́run ọba subhanahu wa ta'ala kán máa sálámà sí látòkè sánmà keje? Ẹ wo orú personality yẹn, ẹ wo bí yẹn ṣe hẹ̀rìmọ̀ tó, ẹ wo bí yẹn ṣe kàǹkà tó, ẹ wo ìrántí irú onítọ̀hún bẹ́ẹ̀ láàrin àwọn màláíkà Ọlọ́run ọba min fawqi sab'i samawati radiyallahu ta'ala anha, kọ́lọ̀n kó mọ́ṣàbà yọ́nú sí. So ìyàwó Khadija, ọlá tó ní kò mọ lórí eléyìí nìkan. Nínú ọlá tó ní radiyallahu ta'ala anha, Òun ni wípé Anabi sallallahu alaihi wasallam sọ wípé kamula mina rijali kathir, kamula mina rijali kathir. Nínú àwọn ọkùnrin, àwọn tó pé, àwọn tán pé pọ̀ nù wọn, tán bá láwọn èèyàn tó pé, àwọn pọ̀ nù àwọn ọkùnrin, tá a bá ní ká máa dárúkọ wọn, àwọn ò sọ pé ní pípé ni. Wa kamula mina nisa'i arba'a. Nínú àwọn tí wọ́n pé nínú àwọn obìnrin, mẹ́rin péré ni wọ́n. Mẹ́rin péré òun làwọn tán pé nínú àwọn obìnrin. Nígbà tá ànábì ó kà, ànábì ní Maryam bintu Imran, Maryama ọmọ Imran, Maryam ọmọ Imran, ìyá Isa, nínú àwọn tó pé nínú àwọn obìnrin ni. Bákan náà Asiya ìyàwó Firaun, Asiya ìyàwó Firaun, nínú àwọn tán pé nínú àwọn obìnrin ni. Bákan náà Khadija bintu Khuwailid, nínú àwọn tán pé nínú àwọn obìnrin, Khadija náà wà ńbẹ̀. Bákan náà Fatima bintu Rasulillah sallallahu alaihi wasallam, Fatima máa nábì, nínú àwọn tán pé nínú àwọn obìnrin ni. So tán bá sọ pé obìnrin pé, obìnrin pé, Khadija nínú àwọn tí wọ́n pé nínú àwọn obìnrin ni. Nínú àwọn tán ṣe kí ni o, tí wọ́n pé nínú àwọn obìnrin ni. Wala ta'nithu fi ismi shamsi aiba, wala tadhkiru fakhran lil hilali, walau kana an-nisa'u kaman faqadna lafuddilat an-nisa'u 'ala ar-rijali. Tán bá sọ wípé wọ́n lo alamatu tanith fún shamsu, pé gharabati shamsu, tala'ati shamsu, ẹ mọ̀ pé obìnrin abo ni wọ́n fi qualify rẹ̀, kìí ṣàlébù fún. Wala tadhkiru fakhran lil hilali. Bákan náà tán máa ń sọ̀rọ̀ nípa òṣùpá, wọ́n máa ń qualify rẹ̀ pẹ̀lú masculine nínú èdè. Eléyìí ṣe kí ni o, kìí ṣe fáàrí fún hilali. Walau kana an-nisa'u kaman faqadna, tí gbogbo àwọn obìnrin, tí gbogbo wọn bá dàbí àwọn táàrí mọ́ yìí, bí èèyàn bí Khadija, lafuddilati an-nisa'u ala rijali, lafuddila an-nisa'u ala rijali. Wọ́n ó sọ pé no, obìnrin dájọ́ ọkùnrin lọ. Tó bá yẹ pé gbogbo àwọn obìnrin ṣe rí òun la ṣe rí irú àwọn Khadija ni radiyallahu ta'ala anha, a sọ pé tó ẹ̀yà obìnrin ó dájú ẹ̀yà ọkùnrin lọ, radiyallahu ta'ala anha wa ardaha. So eléyìí tún kọ́ lọ́lá. Ọlá Khadija kò parí síbẹ̀, ọlá Khadija kò parí síbẹ̀. Afáwà Ali ibn Abi Talib radiyallahu ta'ala anha, wọ́n tún sọ nú ọ̀rọ̀ wọn, kọlọ̀ kó mọ́ṣàbà yọnu sí wọn ni khayru nisaiha Maryam bintu Imran, ẹni tó lóore jù nínú àwọn obìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mí, nínú àwọn tí wọ́n gba ìgbà wáyé wá. Wọ́n ní fa ashara ila sama wal ard. Wọ́n nígbà tí Ali yìí tó ń rìpọ́tù hadithi yìí, wọ́n ló ó tọ́ka sí sánmà àti ilẹ̀ ẹlẹ̀ pé ẹni tó lóore jù nínú sánmà àti ilẹ̀, Maryam bintu Imran ni, Maryam ọmọ Imran, ìyá Isa. Wọ́n ní wa khayru nisaiha Khadija, ẹni tó tún lóore jù lẹ́yìn tá bá mú Maryam lẹ́gbẹ̀ẹ́ kan, a tún ṣe kí ni o, a tún mú Khadija. Khadija nínú àwọn tó lóore jù nínú àwọn tí ń bẹ ń sánmà àti ilẹ̀ ẹlẹ̀ lóbìnrin ni, radiyallahu ta'ala anha. Tẹ́lẹ̀ iná tó lọ́lá àbí ò tó lọ́lá? Jàmá, ẹ jẹ́ ká wo Khadija, jẹ́ àwò kọ́ṣe, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa. Ẹ wo humbleness ẹ, ẹ wo bó ṣe fira rẹ̀ lẹ̀ fún tọlọ́run, ẹ wo bó ṣe rẹra rẹ̀ ńlẹ̀, tòun ti bó ṣe jẹ́ èèyàn ńlá tó, bó ṣe rẹra rẹ̀ ńlẹ̀ fún Anabi sallallahu alaihi wasallam. Ẹ wo bó ṣe ṣe sùúrù lórí ṣùtá tí ń bá Anabi àtòun náà, ó sì dúró tì í nígbà ìdẹ̀kùn àti ìgbà nira, gbogbo ẹ̀ ló fi dúró tì Anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ó wá ṣe kí ni o, ó tún wá rí ìfẹ́ Anabi sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba látòkè sánmà keje náà tó wá ń sálámà sí radiyallahu ta'ala anha wa ardaha. Ọlọ́run wọ́n ṣàbá àṣàlékún kí àti ìgẹ̀ fún ìyàwó Khadija, wọ́n ṣàbá àṣàlékún kí àti ìgẹ̀ fún wa. Ọlọ́run kó mọ́ṣà ṣàánú àwọn obìnrin wa náà, kọ́lọ́run mọ́ṣà jẹ́ kán lè jọ wọ́n, kọ́lọ́run kó mọ́ṣà jẹ́ kí irú wọn náà pọ̀ ní àwùjọ yìí. Bẹ́ẹ̀ lọ́wọ́n bá subhanahu wa ta'ala, díẹ̀ tá wí nípa rẹ̀ yìí, kọ́lọ́run kí ó mọ́ṣà fi sínú òṣùwọ̀n iṣẹ́ rí wa, kó mọ́ṣà jẹ́ wúlò fún wa. وارض اللهم عن ساداتنا أبي بكر وعمر وعثمان وعلي وعن الصحابة أجمعين وعن التابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.